Lára November àbí October, èèyàn kan pè mí nínú wọn, ó ní, "Mr Wisdom, àwọn ń gbégbèsè kan." Mo ní, "Kí ni ìgbésẹ̀ yẹn?" Ó ní àwọn wò wípé káwọn ní plan B. Mo ní, "Plan B?" Mo ní, "Lọ́nà wo sà?"
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Kọ́kọ́ lọ mọ̀ wípé ọmọ tá a bá gbà síṣẹ́ tí bá ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹni, ó ní self determination. Òun náà sì ní làákàyè ara rẹ̀, òun náà sì ní ohun tí ń ṣe lọ́kàn ara rẹ̀. Odùduwà Nation làwọn ń fẹ́ lọ́jọ́ ìjọsìn, àṣejèrè ni wọ́n fi ń ṣe. Orí omíyalé lára àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ nínú ọgbà olóyè Májàsọ́lá ni. Ó wá lè fi commitment ẹ̀ àti gbogbo ohun tí bá ń ṣe láti máa fi wé ohun tí olóyè Májàsọ́lá bá ṣe. Àkọ́kọ́, orí omíyalé, ó ní láti ní àǹfààní láti make a decision fúnra ẹ̀. Sugar Boy, ó lè make a decision fúnra ẹ̀. Wá bí làákàyè ara rẹ, tí olóyè Májàsọ́lá ò bá support Tinubu, ṣé omíyalé ní ò wá rán lọ? Àbí ojú wo lẹ fi ń wo Májàsọ́lá láti wòye pé Májàsọ́lá ló ní kó lọ? Ó rí Májàsọ́lá wà connected débi pé ṣàṣà ló lóṣèlú Nàìjíríà tí ò ní nọ́mbà rẹ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ Májàsọ́lá wá kúrò ní wípé omíyalé ní ò wá lọ sọ pé no, they did it on their own. Àwọn tó wà ń bẹ̀, omíyalé, Sugar Boy, Sokoti, Awíkóńkó àtàwọn míì, àwọn yìí ni wọ́n wò yí pé kí làwọn fẹ́ ṣe. Wọ́n ti wà lórí ẹ̀ nísìnyí, ó ti tóṣù 3. Lára I think November, mi ò ní dárúkọ ẹni tó pè mí nínú wọn. Ó ní, "Mr Wisdom, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ kan wà, àwọn ń gbègbèsè kan, àwọn sì láti bùn mí gbọ́." Mo ní, "Kí ni ìgbésẹ̀ náà?" Àkọ́kọ́, bí gbogbo àwọn presenter yẹn, I'm not into media presenter. Mi ò bá wọn ṣe ìpàdé Yorùbá Nation agitators, nítorí mo rí pé ọ̀pọ̀lọpọ̀ nu wọn, làákàyè wọn ò tó kan, and I don't mingle, I don't associate with myself with any one of them, nítorí ibi tẹ́ ẹ bá ti wà, tẹ́ ẹ bá ti lè fúnra yín mọ̀ràn wípé nǹkan báyìí ni ẹ ṣe, nǹkan báyìí ni ẹ ṣe, I'm less concerned about that. Èmi ò dẹ̀ lè jẹ́ kí wọ́n máa kó mi papọ̀ mọ́ dìdìrìn non-entity. Ibẹ̀ láti ráwọn tí ọmọ tọrọ bára, ibẹ̀ láti ráwọn tí ọmọ ṣépè. Èmi yàtọ̀ sí gbogbo caliber yẹn. Àtọ́dún tí mo ti ń ṣe program, mi ò wá tọrọ bára yìí ń bẹ̀. So I don't do that shit and I don't come on here to insult. I make clarification. Kí n má gbà wá lákòókò, lára November àbí October, èèyàn kan pè mí nínú wọn, ó ní, "Mr Wisdom, àwọn ń gbégbèsè kan." Mo ní, "Kí ni ìgbésẹ̀ yẹn?" Ó ní àwọn wò wípé káwọn ní plan B. Mo ní, "Plan B?" Mo ní, "Lọ́nà wo sà?" Mi ò ní dárúkọ. Ó ní ìdí ni wípé ìbò bọ̀ yìí, a sì rí Yorùbá Nation gbà, àmọ́ kí tiẹ̀ wá má bàa gbé lọ́nà méjì, wípé ó yẹ ká ní plan B. Mo wá ní, "Plan B bóun ni ká ṣe jẹ́?"
Wọ́n wá ní bóyá ká support Bọ́lá Ahmed Tinubu nítorí Yorùbá ni. Ah, mo ló dáa bẹ́ẹ̀, Yorùbá ni. Mo ní bọ́ọ̀lù àìṣe wá fẹ́ ká ṣe. Wọ́n wá ní tó bá rí bẹ́ẹ̀, àwọn ní five point agenda lákàwọ̀ tó support Bọ́lá Ahmed Tinubu. Mo ní, "What are the five point agendas?" Mo lẹ́yìn wo lẹ́jọ́ pinlẹ̀ rẹ̀? Wọ́n ní kódà àwọn tí wá ṣe meeting lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n dárúkọ àwọn tó wá ṣe meeting. Mo nígbà tẹ́ ń bẹ̀rẹ̀ sí í ṣe meeting yìí, mo ní ẹ̀ẹ́dẹ̀bùn mi gbọ́, ẹ wá parí meeting tán lẹ́jẹ̀jẹ̀ wá ń pè mí, á jẹ́ pé ẹ fẹ́ fi mí kún èrò. Mo sọ sọ́kà ara mi pé àá mo kọjá ẹni tí wọ́n fi kún èrò. Gbogbo ilé tá a bá jọ fẹ́ kọ́, àjọ pinlẹ̀ rẹ̀ ni. Ìmọ̀ kan tó wà nù ilé wọ́n wá ní five point agenda ẹ̀ rèé. Àkọ́kọ́, security ilẹ̀ Yorùbá ó gbọ́dọ̀ múnádóko. Ẹ̀ẹ̀kejì, bí a ò ṣe níjẹ̀ràn Yorùbá. Ẹ̀ẹ̀kẹta, pé tí wọ́n bá wọlé gẹ́gẹ́ bí Yorùbá, wọ́n fún wa ní Yorùbá Nation. Ẹ̀ẹ̀kẹrin, wípé olóyè Mọ́jàsọ́lá wá set ẹ̀ free. Ẹ̀ẹ̀karùn-ún, wípé wọ́n jẹ́ kíran Yorùbá kó pọ̀ nínú cabinet wọn. Ah! Mo ní ẹ̀ mọ ohun tí ó ṣẹlẹ̀ sà, ẹ̀ mọ ohun tí ó ṣẹlẹ̀ sà. Ń pè yín padà. Mo ní kí ni? Mo ní màá pè wọ́n padà at the court. Mo wá pe ọmọ tèmi tí ń jẹ́ Omíyalé pé, "Omíyalé, báyìí kàṣá báyìí káwòdì, ò ń gbégbèsè báyìí, ó jẹ́ ń gbọ́ nǹkan kan." Mo fi gbogbo tí mo fẹ́ jẹ́ láyé búra, olóyè Mọ́jàsọ́lá ò mọ̀ kankan. Láàrin October sí November ni ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ah! Ó sọ tiẹ̀, ó ní bọ̀dá mi, bọ̀dá mi ló máa ń pè mí lómíyalé, bọ̀dá mi, ẹ mọ̀ àwọn nǹkan tá a rò nìyẹn kíní kan. Mo ní, "Omíyalé, àkọ́kọ́ rò ó wò kó o tó ṣe o, nítorí gbogbo etí tó bá gbà lọ́kọ́ ni ó gbà bọ̀. Èèyàn mélòó lẹ fẹ́ sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ lọ́dà fún? Bẹ́yìn bá rò wípé kẹ́ ẹ ṣe báyìí pé torí Májàsọ́lá àti torí ìran Yorùbá, ayé ò ní bá yín rí bẹ́ẹ̀ o." Mo sọ fún Omíyalé adẹ̀lọ́kọ̀ láti October yẹn títí di last week. Èmi jẹ́yàn kan, I don't, mi ò béèrè ń pa ẹ̀ mọ́, mi ò sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́, mi ò mo wá tì wọ́n síwájú. Mo ní tẹ́ bá tiẹ̀ fẹ́ ṣe é, ẹ jẹ́ kí December kó kọjá náà o, gẹ́gẹ́ bí nǹkan tí bàbá Bánjí Akíntóyè àtolóyè Mọ́jàsọ́lá ń sọ fún gbogbo aráyé, ẹ jẹ́ kí December kọjá náà. Ẹni tó pè mí lákọ̀ọ́kọ́, àgbàlagbà ni. Ó ní, "Okay, brother mi." Mo sọ fún Omíyalé náà, wọ́n ní okay. Wọ́n lè dá group kan lẹ̀, wọ́n fi mí sínú ẹ̀. Ìgbà tó máa tó bí ọjọ́ kejì, èmi yọra mi. I remove myself nítorí I don't like group. Tẹ́ ẹ bá ti wà nù group, olófòfó wà ń bẹ̀, oní kinní wà ń bẹ̀. Ohun tó bá fẹ́ bá mi sọ, pè mí directly, let's talk. I don't associate myself with group. Tẹ́ ẹ bá jọ sọ̀rọ̀ àṣírí, olófòfó kan wà ń bẹ̀. So èmi ò fi wọṣẹ́ group o. Inú yóò lè konú, ẹ lè rí bákan náà. So èmi yọra mi kúrò ń bẹ̀. So adẹwà gbà tó wá di last week, èèyàn kan tún pè mí, ẹ ah, Mr Wisdom, ẹ tí ẹ béèrè nípa ọ̀rọ̀ ọjọ́ òní yìí mọ̀. Mo lọ́rọ̀ wo? Ọ ní ọ̀rọ̀ báyìí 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 báyìí. Mo ní ah, mo lẹ́mìí wò pé gbogbo ẹ ti rámpà, pé kò sọ̀rọ̀ ń bẹ̀ mọ́. Ọ ní ah, ọ̀rọ̀ sì wà ń bẹ̀ o, jẹ́ tẹ̀lé, ọ̀rọ̀ sì wà ń bẹ̀ o, ọ̀rọ̀ sì wà ń bẹ̀, àwọn ń ṣiṣẹ́ lé lórí. Kódà àwọn sì wá sí Ìkẹjà níwòyí bíi ìjẹrin. Ah, wọ́n lẹ tún wá sí Ìkẹjà? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo wá ní kí ló kù? Wọ́n ní ó kù káwọn wá declare níta gbangba. Mo ní ó kù kẹ́ wá declare níta gbangba. Mo ní ah, mo ní àwọn wo ló wà ń bẹ̀? Wọ́n ka gbogbo àwọn tó wà ń bẹ̀.
Bàbá Sokoti, Awíkóńkó, Omíyalé, Sugar Boy àtàwọn míì tẹ́yìn ò lè mọ̀. Mo wá ní, ṣé olóyè Mọ́jàsọ́lá mọ̀ sí? Wọ́n nítorí tiẹ̀ náà làwọn ṣe ń ṣe. Ok, mo ní ẹ̀mọ́ tí ó ṣẹlẹ̀ níjọ́ wo lẹ fẹ́ lọ declare? Ẹnìyẹn wá sọ fún mi pé Saturday àbí Friday. Mo ní ó dà bẹ́ẹ̀. Mo ní bó bá ṣe jẹ́, ẹ̀jẹ̀ ń gbọ́. So ẹsẹ̀kẹsẹ̀ tí mo cut lórí fóònù yẹn, mo pe olóyè Mọ́jàsọ́lá wípé yẹsà aláyé àkáyọ̀ ọmọ ẹkùn, kí ló ń ṣẹlẹ̀? Mo ní bàbá, mo ní ìgbésẹ̀ kan mọ̀ wà tí àwọn báyìí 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 ń gbé. Wọ́n ní ìgbésẹ̀ wo nìyẹn? Wọ́n ní mo bá sọ fún wọn ṣá. Wọ́n wá ní ṣínà ó jẹ́rìí ẹ̀gbọ́n tó ní báyìí, mi ò bá wọn síbẹ̀, mi ò kéèyàn kan mọ́ lọ́mọ fi mí bẹ̀bẹ̀ o, kẹ́nìkan kan mọ́ fi mí bẹ̀bẹ̀ o, mọ́ bá ṣe wọ́n ṣe lápò ara wọn ni o. Ìwọ sọ fún wọn pé wọ́n nísìn nísìn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo lẹ́lẹ́rìí, nítorí bóyá ṣẹlẹ̀ tán, mo pè yàn bí èèyàn mẹ́rin mẹ́ta kan pé ṣó o gbọ́ sí nǹkan báyìí, ṣó o gbọ́ sí nǹkan báyìí? Mi ò fẹ́ dárúkọ wọn, mi ò fẹ́ drag wọn wọnú ọ̀rọ̀ yìí. Ó rí àwọn tó lọ decamp àbí tí wọ́n lọ support, nítorí tí mo bá dárúkọ wọn wọnú ọ̀rọ̀ yìí, wọ́n lè fẹ́, àwọn náà lè fẹ́ ṣe program kí wọ́n láǹfààní ní àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí mo sọ. Ṣùgbọ́n ẹni bá fẹ́ kojú mi nu wọn, kó kojú mi ibi tí mo bá fi parọ́. So kẹjẹ ń dá fèsì clarification tí mo wá ṣe yìí, mi ò fẹ́ drag àwọn yẹn wọlé. So ara wa ní ṣínà, ah, mo ń bọ̀, mo ń bọ̀. At the court, wọ́n tún láti pè mí wípé èmi ò rẹ́ nìkan kan ṣẹ́ o, mi ò rẹ́ nìkan kan ṣẹ́. Mo ní wọ́n mọ̀ ní lágbájá wà ń bẹ̀. Èmi ò rẹ́ nìkan kan ṣẹ́ o. Ẹsẹ̀kẹsẹ̀ àlàyé ní àbí kò fẹ́ da fún omíyalé àbí olórí burúkú ọmọ ní látijọ́ náà. Adégbóyèga, Sunday Igboho know about it. Can you swear with your life that Sunday Igboho know about it? Títí dànà olóyè Mọ́jàsọ́lá ń ṣépè ní. Jẹ́ ń sọ kíní kan fún ọ, tí olóyè Mọ́jàsọ́lá ò bá support olóṣèlú, gbàgbé. Olóyè Mọ́jàsọ́lá kó wà connected kọjá kó rán irú omíyalé lọ. Asàjẹmọ̀sẹ̀ asòṣàlódò mọ́bẹ̀rù. Kàkà bẹ́ẹ̀, yóò ṣe voice note. Ẹ jẹ́ túlé àwọn kankan sí, mi ò ní dárúkọ. Àwọn APC kan pè mí, a wà lórí conference call for good 30 minutes. Wọ́n ní, "Ṣínà, ìwọ ló lè bá aláyé sọ̀rọ̀, ẹ̀gbọ́n tiẹ̀ ni, bá wa bá sọ̀rọ̀ kó láǹfààní kó tiẹ̀ ṣe voice note wípé káwọn èèyàn lọ support olóyè Bọ́lá Ahmed Tinubu." A jọ sọ̀rọ̀ yẹn, àwọn méjì ni. Mo ní màá pè yín padà. Wọ́n ní sọ́mọ̀ kó má bàa dàbí ọ̀rọ̀ Awólọ́wọ̀, kó má bàa dàbí ọ̀rọ̀ lágbájá. Wọ́n to gbogbo ọ̀rọ̀ yẹn pọ̀. Nípa wọ́n tó pọ̀, mo ní màá fún yín lésì. Títí dàárọ̀ yìí, àwọn ènìyàn lè padà wo prógrámù yìí. Mi ò pè wọ́n padà, mi ò fún wọn lésì títí dìsìn. Mo rí pressure lóríṣiríṣi títọ̀ ń pè mí, tí lágbájá ń pè mí, tí tàmẹ̀dù ń pè mí wípé kí n láǹfààní kí n bá wọn bí ti olóyè Mọ́jàsọ́lá. Ó dẹ̀ lójú ọ̀rọ̀ tí mo lè sọ fún. Tí mo bá ti pín ọ̀rọ̀ lẹ́gbẹ̀gbẹ́ tí mo ní yẹsà, mo ti ẹ̀ wò pé nbí tẹ wá wà yẹn, bó la ṣe fẹ́ ṣe pé mo ti ẹ̀ wò pé bóyá Tinubu gòṣìnà gbẹnusọ kò sọ̀rọ̀ mẹ́, nítorí olóyè Mọ́jàsọ́lá kò ṣeé sọ̀rọ̀ fún ní gbàkó. Is very very sensitive. Tí mo bá ti láǹfààní, tí mo bá ti pé ọ̀rọ̀ yẹn ní gànà, á ní òye mi má fi mí bẹ̀bẹ̀ o. Tí wọ́n bá tiẹ̀ lọ ṣe nonsense, máa gbé ọ ṣépè ni.
Màá gbé ọ ṣe ṣínà má dandan, ṣínà má da dídìrín wo, ṣínà má da dídìrín wo. Ó wá rí gbogbo èyí tẹ́ ẹ sọ pé Sunday Igboho, mo jẹ́ kíní kan yí ọ wípé tí olóyè Mọ́jàsọ́lá ó bá láǹfààní, tí ó bá support ẹgbẹ́ olóṣèlú kankan, àwọn omíyalé kọ́ ní òràn lọ. Omíyalé, olóyè Mọ́jàsọ́lá wà very very connected, kò ní ṣẹ̀ṣẹ̀ máa pẹ́ ìgbẹ́ǹbẹ́ nítorí ó ti jìyà lórí agitation yìí kọjá kó wá fẹ́ ṣe nǹkan kó ẹsẹ̀ máa pẹ́ gànà. No, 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 no. Tọ́lóyè Mọ́jàsọ́lá ó bá support Tinubu, yóò sọ ni pé ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ á support olóyè Bọ́lá Ahmed Tinubu. Èèyàn tí ó bá tẹ̀lé ní ó tẹ̀lé, èèyàn tí ó bá ní tẹ̀lé ò ní tẹ̀lé. Ó gbọ́, ó ti kọjá kó mọ pẹ́ gànà. Tó o bá dẹ̀ wọnú statement tó mi alẹ́ sọ́nu fídíò, ó láwọn take risk ni, ó láwọn mọ̀ pé ayé ò bu àwọn. They did it on their own way, how they think something could work. Olóyè Mọ́jàsọ́lá is less concerned. Èmi mo ṣẹ̀ṣẹ̀ jẹ́ kó gbọ́ bí ìjẹrin, èmi ẹnu mi ló ti gbọ́ wípé àwọn ìgbésẹ̀ kan lọ o. Mo lè padà post àwọn call log yẹn. Ó kàn jẹ́ pé orúkọ àwọn tẹ́ ẹ fẹ́ jẹ́ kí wọ́n mọ̀, ó kàn jẹ́ pé àwọn èèyàn tẹ́ máa rí orúkọ wọn bí call log yẹn ló máa fẹ́ affect, nítorí gbogbo nǹkan mi mo máa ń ní record. Mo screenshot ẹ̀, mo send ẹ̀ sáwọn kankan. Èmi máa ń ní record torí ọjọ́ iwájú. Téèyàn bá bá mi ṣe àwọn calls kan tí mo rí pé calls yìí máa ní reference lọ́jọ́ iwájú, àbẹ́yàn yìí lè deny lọ́jọ́ iwájú, màá screenshot ẹ̀, màá ní lọ́wọ́ in case of incasity. So any step taken by Omiyale, Sugar Boy, Awikonko, they take it voluntarily by themselves. I swear with Almighty God, Olóyè Májàsọ́lá ò mọ̀ sí. Títí dànà. Ṣínà àbọ̀rọ̀ rí pé olóyè burúkú làwọn ọmọ yẹn lọ́wọ́ kan. Inú ń bi, ó ń bọ̀ ẹ̀. Ó kàn jẹ́ pé èmi jẹ́dá tí òun record ohun èèyàn sílẹ̀. Tí mo bá record ohun ẹ̀ sílẹ̀, ó mọ̀ bóyá ó mọ̀ sí àbí ó mọ̀ sí. Àkọ́kọ́, omíyalé ara wákàsí wọn ni. So kéèyàn báyàn ṣiṣẹ́ kò make oath láti make a decision live ẹ̀. Anybody you see with olóyè Májàsọ́lá kò fill fọ́ọ̀mù pẹ̀lú ẹ̀. Tó o bá ti dé, you are welcome. Kò sí àjọsọ ọ̀rọ̀ kan. Gbogbo ẹni bá lóun wà nílé Májàsọ́lá lẹ́yìn wípé àkí lórúkọ ẹ ẹ̀ ṣé wọ́n ní wọ́n ní wàá mọ̀ ṣe kan báyìí? Ok, Ládélé, kébì lọ fi sínú yàrá, àbí wàá máa lọ, wàá máa wá ni. Èyí tó bá ti rọ̀ ẹ́ lọ́rùn ni o. Mi ò ní ju iye tó báyìí lọ o. Yájọ wà ń bẹ̀, Ọlọ́run á ṣe tí ó dáa. Ló fi jẹ́ wípé boys pọ̀ nù ọgbà wọn. He accommodate everyone. Omíyalé ò lè bọ́ta ní ìsìn kó níjọ́ tóun dọ́dọ̀ olóyè Mọ́jàsọ́lá, there is written document. Òun ṣe tiẹ̀ lọ bí Ọlọ́run ṣe rán ni. Ó rí, mo rí kiri kan tí Tẹ́ni Ọmọ Ológo post, because ọ̀rọ̀ ti débi ká máa dárúkọ ara wa láì. Ó ní omíyalé Sunday Igboho. Ọ̀rọ̀ yẹn pín sọ́nà méjì. Ó lè lo Sunday Igboho tó wà ń bẹ̀ fún reference láti jẹ́ mọ̀ pé omíyalé ọmọọṣẹ́ Sunday Igboho, tàbí kó fi ṣẹ̀tanú wípé Sunday Igboho. Àmọ́ lọ́kàn ara yín, yàsí mẹ́ni tó pẹran. Ẹ má jà aṣorí burúkú bí ọ̀rọ̀ lọ́rọ̀.
Ẹ má jẹ́ káyé wa bàjẹ́ níbi ọ̀rọ̀ lọ́rọ̀. Gbogbo yín pátá lẹ nílé ayé yín tẹ́ ẹ fẹ́ gbé. Tá a bá ní kàkà ní mẹ́ni méjì, kò séyìí tí ò benefit nínú ìgbésí ayé olóyè Mọ́jàsọ́lá nú gbogbo wọn lọ́nà kan àbí kejì. Kò séyìí tí ò benefit lọ́nà kan àbí kejì. Oníkálukú wá sínú ọgbà ọ wá rí gbogbo ẹni tó ń ṣe agitation pátápátá. Olóyè Mọ́jàsọ́lá ò pẹ́ nìkan jókòó wípé báyìí lẹ́yìn ìjọ tí October 1st tí wọ́n kọ́ fẹ́ ṣe rally àkọ́kọ́, fáwọn tó bá rántí, ni wọ́n pè mí pé, "Ṣínà, mo fẹ́ rí ẹ, mo fẹ́ jẹ́ kó o jẹ́ media láwọn agbẹnusọ mi." Mo wá ní, "Aláyé, ẹ mọ̀ pé mi máa ń busy, èmi ò lè ráyè o." God so good, Omíyalé ti ṣe secretary fún yàn kan rí. Ọwọ́ ní Omíyalé yìí máa lè ṣe. Tẹ́ ẹ bá rántí péjì àkọ́kọ́ Ìṣọ̀kan Ọmọ Oòduà àbí kíní kan Oòduà, péjì àkọ́kọ́ tí wọ́n block, èmi mo bá Omíyalé sí wípé Omíyalé, ó yá, ẹ̀yẹ máa ṣe. Níjọ́ tèmi bá ráyè lẹ́ẹ̀kọ̀ọ̀kan, màá máa ṣe program. I'm a busy man, I don't have time. La fi bẹ̀rẹ̀ ńgbà yẹn. Ó wá ní gbogbo agitators pátá, olóyè Mọ́jàsọ́lá kọ́ ló pe oníkálukú pé ó yá, máa agitate. Oníkálukú ń ṣe voluntarily, bó ṣe yí oníkálukú mọ́ ni. So there is no proportion in it, is a matter of choice. Tí omíyalé bá take step kan lénìí, ẹ jẹ́ àkàkún pé ọmọ ọsàn tó kó pòpò báyẹ̀ ẹ̀. Ó gbọ́, ẹ jẹ́ àkàkún ọmọ ọsàn tó ń kókó pọ́ báyẹ̀ ẹ̀. Bí mo ṣe wà yìí, bí mo ṣe jẹ́jẹ́ Mọ́jàsọ́lá tó, ẹ lè rí kí n forúkọ ẹ̀ dá ọ̀ràn kankan. Ẹ lè rí kí n forúkọ ẹ̀ ṣe nǹkan kan. Tí ẹ bá ṣẹnujọ́ mẹ́ta yìí lọ́pọ̀lọpọ̀ tó mọ̀ pé ẹ̀jẹ̀ ni mí. I did my own way. I did my own things in my own way. Ẹ lè rí kéèyàn kan bú olóyè Mọ́jàsọ́lá kí wá gbé capital kí wá máa ṣépè fún. Ó rí bó ṣe yí ọmọ ló ṣe ń ṣe yìí ọ̀kẹsàn. Gbogbo agitators yìí pátápátá, bẹ̀rẹ̀ látòrí ibi tó bẹ̀rẹ̀ dé tí dé débi tó dé, wọ́n mọ̀ pé mo mọ̀ nǹkan tó yẹ kí n sọ láwọn àkókò kọ̀ọ̀kan. Àmọ́ mo jẹ́yàn kan tó yẹ pé mo máa ń wo nǹkan pé wọ́n ló mọ̀. Ẹlòmíì wà tó bá parọ́, òun àtolóyè Mọ́jàsọ́lá àwọn ti jọ wà tipẹ́, wàá wò pé bẹ́ẹ̀ ni ó káre, irọ́ pọ̀ ìní wàtàwájà nírọ́. Òun náà ó ti di ara wa, a gbọ́dọ̀ yọ kúò. Mi ò dẹ̀rò wípé mo fi olóyè Mọ́jàsọ́lá gbowó lọ́wọ́ èèyàn kan rí láyé, tàbí kí wọ́n á pè èèyàn kan nínú àwọn tó ní nọ́mbà mi lọ́wọ́ pé, "Ah, yé olóyè Mọ́jàsọ́lá." No, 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 I don't do that trash. I don't do it because I'm a man of principle with dignity. I don't call people. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ Kóìkì dáadáa, Kóìkì máa sọ wípé Shina won't call you. I won't call you. I don't have anything to take from you. I don't call people. So let's disclaim, let's disregard every rumor. Mo wà lára àwọn èèyàn tó sọ fọlọ́yè Mọ́jàsọ́lá pé ẹ má sọ̀rọ̀ rárá láti bí oṣù 4. I told him, ẹ má sọ̀rọ̀.
Don't talk. Okay, Mr. Koiki wà níbí. I don't mingle, I don't associate. I'm not in their media because mo rí pé àbòsí, ọ̀tẹ̀ wà ń bẹ̀. Everybody wants to be a leader. Àyẹ̀wò tó wá bí gbogbo eré ní pé there is no regulatory. There is no regulatory. Ká ní regulatory wà, a máa mọ àwọn èèyàn tó máa máa sọ̀rọ̀ fún Yorùbá Nation. Ká nírú Mr. Koiki tá a ní bí èèyàn mẹ́ta bẹ́ẹ̀ tí wọ́n wá jókòó, ó yẹ kí wọ́n select bí èèyàn mẹ́ta márùn-ún tí ó máa sọ̀rọ̀ fún media. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ dìndìnrìn, wèrè, òpònú, asínwín, ọ̀sínwín èèyàn, gullible, non-entity, mediocre, ingrate, all of them just buy phone and started agitating. Will you stop there? And we believe it's a matter of choices wípé àpọ̀sí ni, àmọ́ wèrè ló pọ̀jù nínú èèyàn gidi. Nígbà tẹ́ ẹ pé bàbá kí Akíntóyè, Sunday Igboho láwọn adarí self determination, tá a rí inú yín tó ń bú wọn, ṣé ẹ ti rí pé olórí burúkú lọ́pọ̀lọpọ̀? No matter the circumstances, if any of your leader did what is wrong, you can call him or her into order, or you withdraw yourself from it. Tí mo bá rí leader mi kan tó ṣe nǹkan tí ó wù mí, mo lè kú ọbẹ̀. Must you come on air to abuse those who call your leaders? No. Bí olóyè Májàsọ́lá ṣe wà yẹn, wọ́n ṣe kinní kan fún mi ní ọdún kan. Kí nìkan tí wọ́n ṣe? Wọ́n ní Ṣínà, tí mo bá ń lọ Germany, àjọ ń lọ ni. Mo ní mo ti gbọ́. Wọ́n wá gba passport mi. Ṣé ẹ mọ̀ wípé ẹni tí mo introduce wọn, tí mo mú wọn mọ̀, àlàyé wa mú ẹni yẹn, wọ́n mú travel, wọ́n mú mi travel. Ìjà yẹn àjà internally ni. Odidi oṣù 3 mi ò yọjú sí wọn. Tó bá gbé kọ́ mi, wọ́n bá pé kọ́ mi, mi ò ní gbé. Ládé ló wá pè mí pé mo rò pé orí ẹ̀ ti dàrú, òun bá ẹ̀gbẹ́ ẹ̀jà, ó rò pé orí ò pé. Àmọ́ ló dùn mí nìyà. I don't come on there to started abusing him. Ipò ya mo rí wípé àlàyé value ara àta, a wò pé ah, ara àta lélẹ́yìí, ara àta lélẹ́yìí. Òun ló nìyẹn. A wò wípé ṣèbílẹ̀ ni wọ́n wà, jásáré ṣe tẹ́ni. Ẹni tí mo dẹ̀ introduce sí wọn, àlàyé dẹ̀ mú travel. Èmi tí mo jẹ́jẹ́, ó mú pálí mi, ó sọ sínú yàrá. That is his own character of behaviour. O ò lè tọ́ pé torí o súnmọ́ olóyè gbọ́dọ̀ ṣe kan báyìí, ìwọ ló yẹ kó ṣe kan báyìí fún. Òun jẹ́dá kan tó yẹ pé ẹni bá súnmọ́, kí fóònù yìí wà lọ́wọ́ olóyè nísìnyí, kó ti sọ pé aláìtẹ́ bá ra fóònù mi o, èmi lẹ máa fún o. Ó rí níjọ́ tó bá ra fóònù mi, tó bá yẹ pé ibi tó ti ra fóònù yẹn, ẹni tó ta fóònù yẹn wá ní à, yes sir, bàbá, à fóònù ọwọ́ yín dẹ̀ wù mí o. Ó lè ní ẹ̀ ah o, Ṣínà dẹ̀ ti bí mi pé òun fẹ́ fóònù yìí o. Ok, gbà gbà ń tiẹ̀ ní bá bóyá bára mi máa fún Ṣínà. That is olóyè Mọ́jàsọ́lá life. That is his life. But most people don't knew him. They don't understood him. So ẹ má expect pé olóyè Mọ́jàsọ́lá yóò wá sórí agbe wá máa sọ̀rọ̀ nípa omíyalé. Ẹ dúró, kí ni kálíbò omíyalé sọ́dọ̀ olóyè Mọ́jàsọ́lá? Ìwọ tó bá expect pé olóyè Mọ́jàsọ́lá kó wá debunk ọ̀rọ̀, you are deceiving yourself.